Ẹni mọ Ísírẹ́lì, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí. Lógo fún iṣẹ́ rẹ, bàbá. A yìn lógo fún ohun tó ń ṣe inú ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n tó pọ̀ nípa tagbára. A yìn ọ́, a fi gbogbo ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ọ ní àṣálẹ́ yìí. A gbọ́ fún oore ńlá tó ń ṣe inú ayé wa. A gbọ́ fún oore ńlá tó ń ṣe inú ọ̀nà wa gbogbo. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Kábíyèsí, a tọ̀ wá. Bàbá, náwó agbára rẹ. Kábíyèsí, a tọ̀ wá. Jésù, náwó ìṣẹ́gun rẹ. Jẹ́ orúkọ rẹ kó di mímọ̀. Náwó agbára jáde, bàbá. A ó sì yìn ọ́. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, fẹ́ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àárọ̀ yìí, ní àṣálẹ́ yìí. Fẹ́ ká gbé Ọlọ́run ga sẹ́ fún oore ńlá tó ṣe fún wa, fún àánú tá a rí gbà, fọwọ́ oore ọ̀fẹ́ èyí tó fi kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Fẹ́ ká gbé Jésù ga fún ààbò rẹ̀ àti ìpamọ́ èyí tó dájú. Ẹ ká yin Ọlọ́run yìí. Olúwa ṣeun. Oore rẹ̀ pọ̀ lórí mi, bàbá. Oore rẹ̀ pọ̀ lórí ayé wa. Fẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì, ó máa ṣeun. Fẹ́ ká yin Ọlọ́run fún iṣẹ́ rẹ̀ sẹ́. Ọba tó pọ̀ nípa tagbára, gbé ọ ga. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí, gbogbo ọlá yìí. Somebody lift your voice and bless the Lord. Kí ènìyàn kan kó gbóhùn ẹ̀ sókè kó yin Ọlọ́run fún iṣẹ́ rẹ̀ nínú ayé wa, fún iṣẹ́ rẹ̀ lórí ilé wa, fún iṣẹ́ rẹ̀ nínú ayé ọmọ wa, fún iṣẹ́ rẹ̀ ní ọ̀nà wa gbogbo. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó pa wá mọ́, ọba tó dá wa sí, ọba tó fi wá sílẹ̀ fún ìbànújẹ́, ọba tó dúró tì wá, ọba tó fún orin ilé wa lọ́wọ́. Lift your voice and begin to bless him. Gbóhùn rẹ sókè kó bẹ̀rẹ̀ sí yìn. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. Mo fẹ́ kó yin nínú ẹwà mímọ́ rẹ̀. Let's thank the Lord for what he's doing in our life. Let's bless him for the faithfulness of our God. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Olúwa ṣeun. Olúwa ṣeun. Lórí ayé mi ó ṣe. Lórí ọmọ mi ó mà ṣe. Lórí ilé mi ó ṣe. Bẹ́ẹ̀ kó gbé Jésù yìí ga sẹ́. Olùgbàlà ó ṣeun. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ lórí ayé mi, fún iṣẹ́ rẹ lórí ọmọ mi, fún iṣẹ́ rẹ nínú ilé mi. Somebody lift your voice and begin to bless him. Kí ẹ̀ka kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. Olúwa ṣeun. Thank him. Mo fún àǹfààní ìwà láàyè. Gbẹ́ fún orúkọ rẹ̀ tó ju gbogbo orúkọ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Oore rẹ lórí ilé ayé mi, bàbá. Oore rẹ lórí ilé mi, bàbá. Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́. Fọwọ́ agbára ńlá. Fọwọ́ ògo rẹ̀ nínú ayé rẹ ni. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga. Pé Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù, mo yìn ọ́. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Kábíyèsí ó ṣé o. Kábíyèsí, mo yìn ọ́. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ. Mo yìn ọ́ fún ọ̀nà rẹ lórí ayé mi. Lift your voice, bless him. Lift your voice, glorify him. Lift your voice, praise him. Lift your voice, exalt him. Lift your voice, magnify him. Lift your voice, honor him. Lift your voice, thank him. Thank him for what he has done for you. Thank him for what he will do. Gbé Ọlọ́run ga fún ohun tó ṣe fún ọ. Gbé Ọlọ́run ga fún ohun tí ó ṣe nínú ayé rẹ lónìí. Can you lift your voice and bless him? Yin Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Thank him. Olúwo ṣeun. Jésù ṣeun. Ọba tó pọ̀ nípa tí agbára. Ọlọ́run mi ò máa ṣe. Thank him. Bless the Lord. Ọlọ́run mi ò, mo máa ma sọ.
Pé o ṣé o. Ọlọ́run mi, mo máa sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó ti mí lẹ́yìn. Mo ronú jinlẹ̀ o, mo máa sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo máa sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo máa sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó ti wà lẹ́yìn sá. Àrónú jinlẹ̀ o, mo máa sọ pé o ṣé o. Óyá óyá, mo ronú jinlẹ̀ o, mo máa sọ pé ó yá, dúpẹ́ sá. Mo ronú jinlẹ̀ o, mo máa sọ pé o ṣé o, o ṣé bàbá. Mo ronú jinlẹ̀, mo máa sọ pé ó yá, dúpẹ́. Mo ronú jinlẹ̀ o, mo máa sọ pé o ṣé o. Ó yá, mo ronú jinlẹ̀, mo máa sọ pé o bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Mo ronú jinlẹ̀ o, mo máa sọ pé o ṣé o. Gbẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó ṣà, Jésù tó ṣàánú fún ọ. Jésù, o ṣé bàbá. Kábíyèsí, o ṣé bàbá, o dúpẹ́ o. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù, o ṣé o. Jésù, o ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Ọlọ́run, o ṣé o. Ṣé ni màá dúpẹ́, ṣé ni màá yìn ọ́ o. Àní oore Jésù, ṣé ni màá dúpẹ́ o bàbá òye ni màá dúpẹ́. Ṣé ni màá yìn ọ́ o. Àní èlòrè Jésù, ṣé ni màá dúpẹ́ o bàbá. Ọwọ́ rẹ̀ dà? Ijó rẹ̀ dà? Ó yá, yan Ọlọ́run yìí tó pọ̀ nípa agbára o. Ọba tó ṣàánú rẹ o lórí ọmọ nínú. Ọba tó ṣàánú rẹ o lórí ilé. Ọba tí ò fi ọ sílẹ̀ fún ìyà jẹni. Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? A ní èlòrè Jésù. Ṣé ni máa dúpẹ́ o? Óyá óyá, ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àní èlòrè Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá? Alágbára gíga o bàbá mi o. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ọba tó ṣe lórí ilé rẹ̀ ò tọmọtọmọ. Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àní èlòrè Jésù, ṣé ni màá dúpẹ́? Ó yá ó yá ó, ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àní èlòrè Jésù, ṣé ni màá dúpẹ́ o bàbá? Mo yọ̀ Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀ bàbá. Jésù ló ṣoore fún mi o, mo yọ̀ Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀, mo yọ̀ sá. Jésù ló ṣoore fún mi o. Ó yá ó yá, òun ló ṣoore fún ọ. Aláàánú rẹ ni o, olórí ọ̀fẹ́. Abániṣe bàbá Ló tó bẹ́ẹ̀ ló láti gba ògo. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba ìyìn lórí ayé mi o, lórí ayé àwọn èèyàn yìí. Ó yá, dúpẹ́ oore tó ṣe. Mo ní mo yọ̀, Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Ah, Jésù ló ṣoore fún mi o, mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Ó yá, dúpẹ́, Jésù ló ṣoore fún mi o. Òun ló mà ṣe lórí ilé rẹ, òun ló mà ṣe lórí ọmọ rẹ ni. Kábíyèsí bàbá, ẹ bá mi gbéga o, ẹ bá mi bàbá sá. Oníṣẹ́ ìyanu ni o, àwa má rí di o, Ọlọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o, ẹ bá mi bàbá sá. Oníṣẹ́ ìyanu ni o, àwa má rí di o, Ọlọ́run wa. Kábíyèsí o ṣé o, kábíyèsí o ṣé o, Ọlọ́run mi. Abáni yóò di ọ̀run bàbá mi. Olódùmarè bàbá àmì àgbà ńlá. Ó yá, ìwọ ló ṣe, Ọlọ́run mi. Ìwọ ló ṣe, Olódùmarè bàbá. Ó yá bàbá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó hallelujah ni ó máa kọ, hallelujah sí Ọlọ́run wa. Orin hallelujah ọ̀run kọ, hallelujah sí Ọlọ́run, hallelujah àwọn ọ̀run kọ orin hallelujah sí ẹlẹ́dàá wa. Lift your voice and just exhort him. Jésù ṣe o ṣe lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Ó ṣe lórí ayé mi o. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ ní orí ọ̀fẹ́. Mo gbé ọ̀gá Ọlọ́run alààyè. Ìwọ tó tó bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni. Láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, bàbá, ìwọ ló tó láti yìn. Jésù, nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, ah, ìwọ ló tó láti yìn. Nínú àwọn ọ̀run, bàbá, ìwọ ló tó láti gbéga. Olódùmarè, nínú àwọn ọ̀run, Lọ́wọ́ Jésù ọba tó ṣe oore fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe tó fún ọ lórí ọ̀fẹ́ yìí. Thank the Lord for the grace that has given to you. Oore ọ̀fẹ́ tó dájú, oore ọ̀fẹ́ tó wá ayé rẹ rí. Ẹ kó dúpẹ́ fún wa gbá ńlá èyí tó fi kan ayé rẹ nínú ilé rẹ sẹ́. Ọmọ Ọlọ́run ó mà ṣeun. Ọmọ Ọlọ́run ó mà ṣeun. Lórí ilé mi ó ṣe. Lórí ọ̀nà mi mo yìn ọ́. Mo gbé ọ̀gá fún ohun tó ń ṣe. Mo gbé ọ̀gá fún ìdáwọ́lé. Mo gbọ́ pé ó kó mi yọ. Mo gbọ́ pé ó gbà mí. Ó gbà mí lọ́wọ́ ìyà. Ó gbà mí lọ́wọ́ ègbé. Ó gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Ó gba ayé mi lọ́wọ́ ìbànújẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Olúwa mà ṣeun. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga ni. Níbi tó wà sẹ́ gbé ga, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ ká sọ fún Ọlọ́run abárí mo ti ṣẹ̀ sí ẹ tó pọ̀ nípa tagbára. Olúwa dáríjì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé mi mọ́. Orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé mi mọ́. Orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé mi mọ́. Ask the blood of Jesus Christ to wash you. Ask the blood of Jesus Christ to cleanse you. Ask the blood to purify your heart. Ask the blood to sanctify you. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ kó yí ayé mi ká. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí lónìí. Ẹ pe orúkọ Jésù sẹ́. Let your blood redeem me. Let your blood wash me. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Ask the blood of Jesus Christ to sanctify you. Ẹ ká pe orúkọ Jésù dára bí tá a wà sẹ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ. Olúwa wẹ̀ ayé mi láwẹ̀ mọ́. Gbogbo ègún àtèpè, Olúwa wẹ̀ ẹ́. Gbogbo ìfẹ́kùfẹ́, Olúwa wẹ̀ ẹ́. Gbogbo ọ̀rọ̀ òdì, Olúwa wẹ̀ ẹ́. Ask the Lord, wẹ̀ ọkàn mi mọ́, Ọlọ́run alààyè. Cleanse my heart. Wẹ̀ ayé mi mọ́ láwẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà ní. The Lord Jehovah God to wash you. The Lord Jehovah God to purify your heart. Olúwa wẹ̀ ọkàn mi lónìí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Orúkọ Jésù mi tó wà sẹ́. Àgùntàn kó wẹ̀ ọ́. Kó wẹ̀ ilé rẹ, kó wẹ̀ iṣẹ́ rẹ. Let that blood sanctify you. Let that blood purify you. Let that blood cleanse your heart. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí lónìí. Olúwa sọ mí dọmọ. Olúwa tú mi ṣe. Olúwa sọ mí dọmọ. Olúwa tú mi ṣe. Ask the Lord pé kí Olúwa Ọlọ́run alààyè kó sọ ọ́ dọmọ lónìí. Kẹ́ni máa Ísírẹ́lì kó tú ọ ṣe. Olúwa sọ mí dọmọ. Olúwa tú ayé mi ṣe. Olúwa sọ mí dọmọ. Olúwa tú ayé mi ṣe. Olúwa tú ọ̀nà mi ṣe. Olúwa tú iṣẹ́ mi ṣe. Olúwa ra ayé mi padà. Ask the Lord to redeem your life. Ask the Lord to redeem your life. Orúkọ Jésù dáadáa. Ask him to redeem your life. Olúwa ra ayé mi padà. Ẹni máa Ísírẹ́lì ra ọ̀nà mi padà. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ẹni máa Ísírẹ́lì ra ayé mi padà. Redeem my life. Ní orúkọ Jésù. Ra ayé mi padà. Redeem my life. Orúkọ Jésù dáadáa. Kẹ́ni máa Ísírẹ́lì kó ra ayé rẹ padà. Olúwa ra ayé mi padà láàárọ̀ ní àṣálẹ́ yìí. Olúwa ra ayé mi padà. Ní orúkọ gbogbo ègún ilé, gbogbo ọ̀rọ̀ òdì. Olúwa ra ayé mi padà. Gbogbo ọ̀rọ̀ àfọ̀ṣẹ, gbogbo ọ̀rọ̀ èpè tí ń jayé ẹni. Ẹ pe orúkọ Jésù. Olúwa ra ayé mi padà. Ní orúkọ gbogbo ọ̀rọ̀ òdì tá a ti sọ sí ayé mi. Ask the Lord to redeem your life. Ẹni máa Ísírẹ́lì ra ayé mi padà. Orúkọ Jésù. Sọ fún Jésù kó ra ọ padà. Olúwa rà mí padà lọ́wọ́lọ́wọ́. Ra ayé mi padà. Somebody pray. Ẹ já gbàdúrà ká sọ fún Ọlọ́run. Kọ́lọ́run kó ra ayé ẹ padà lọ́wọ́lọ́wọ́. Olúwa rà mí padà. Olúwa ra ayé mi padà. Ask the Lord to redeem your life. Ẹni máa Ísírẹ́lì ra iṣẹ́ mi padà. Ní orúkọ gbogbo ọ̀rọ̀ tí a fi rán ayé mi níṣẹ́. Àìlè kiri bàkó kàlàbàkàsáyà. Gbogbo ọ̀rọ̀ òdì tí a fi rán ayé mi níṣẹ́. Ní orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ òdì èyí tá a fi rán ayé ọmọ mi níṣẹ́. Ilé mọ́ kàpálẹ̀ bẹ̀kẹ́tẹ̀kẹ́tẹ̀. Ní orúkọ Jésù. Olúwa bà ọ̀rọ̀ náà jẹ́. Sọ ọ̀rọ̀ náà di asán. Every negative word, gbogbo ọ̀rọ̀ òdì èyí tá a fi rán ìpín mi níṣẹ́. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó ọ̀rọ̀ náà kó bàjẹ́. Gbogbo ohunkóhun èyí tá a fi rán ìpín mi níṣẹ́, tá a fi rán ayé mi níṣẹ́, gbọ́ àdúà Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. I don't know whether you understand what I'm trying to talk, what I'm trying to say. Mi ò pé ó yé wa ohun tí mo sọ pé gbogbo ọ̀rọ̀ òdì tá a fi rán ayé ẹni níṣẹ́, ẹlòmíì wọ́n á pe orúkọ ẹ̀ lójú àlá ni, á sì dáhùn. Mo ti ní, I told you I had that experience before. And somebody àjọ mo kàn ń gbọ́ ẹnìkan pé àtà ló ń pè mí. Hallelujah. And I went to my mom. Mo lọ bá òbí, ah, ṣé ilẹ̀ ń pè mí? Ọ̀nà tí àwọn tó ní ìpè ẹ̀ má dáhùn, má dáhùn, má dáhùn, má dáhùn. Hallelujah. Ẹlòmíì wọn á rán ìrìn àjò ẹ̀ níṣẹ́ pé ìrìn àjò ẹ̀ yìí ó nǹkan báyìí ni kò rí fún ọ, ayé ẹ̀ ò sì lè kọ́. Bẹ́ẹ̀ ni ohun tó ń sọ sí ayé ẹlòmíì kò lè yóò padà kó tì á jẹ́ bẹ́ẹ̀ ni. Gbogbo ọ̀rọ̀ òdì tá a fi rán ìrìn àjò ayé ẹni iṣẹ́ lónìí, gbogbo ọ̀rọ̀ òdì bọ́ ọmọ alágbájá, báyìí ni kò ṣe máa ṣe o, báyìí ni kò ṣe máa ṣe o, báyìí ni kò rí bẹ́ẹ̀ fún ẹ o. Ayé ẹlòmíì, orí ẹlòmíì ò ní kọ́, orí ẹlòmíì àtẹrígbé, orí ẹlòmíì àgbà á, orí rẹ̀ ò ní gbà á. Àmín, ṣàmì dáadáa. Gbogbo ọ̀rọ̀ òdì, every negative voice, gbogbo ọ̀rọ̀ tó yàtọ̀ sí ìṣeré èyí tí a fi rán ayé ẹni níṣẹ́, tá a fẹ́ fi rán ayé mi níṣẹ́, tí ọ̀tá ń pinnu láti rán ayé mi níṣẹ́, wọ́n ti gbé ní sọ pé every handwriting, ohun tá a kọ that contrary to favour, lẹ́kọ̀ọ́ orúkọ Jésù, ọ̀run já ayé mi gbà lọ́wọ́ ọwọ́ ọ̀rọ̀ òdì èyí tá a fi rán ìpín mi níṣẹ́, èyí tá a fi rán níṣẹ́ sílé ọkọ yẹn pé kò mú nǹkan kan jáde mbẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Èyí tá a fi rán ọ níṣẹ́ sórílẹ̀-èdè yìí, gbogbo ọ̀rọ̀ tó lòdì pé kí gbogbo yẹn máa rí mú pé ìwọ báyìí kò má rí mú o, ní kàbàgàbà sáńdà ìbò kó paraba, pé gbogbo yẹn máa rí ṣe, ìwọ báyìí má rí ṣe o, kí gbogbo yẹn máa bímọ, ìwọ báyìí má bímọ o. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ìpín mi kọ́, ìwọ ìpín mi kọ́. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ bágbára náà jẹ́. Gbogbo ọ̀rọ̀ òdì èyí tí ayé sọ sí mi tá a fi rán ayé mi níṣẹ́, ó yá, ní ìdílé boko báyàbò, ayé mi kọ̀ lónìí. Ó yẹ ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ òdì èyí tá a fi rán ayé mi níṣẹ́, gàlábà gàdàbà kàtàtẹ̀ mòyólóbó kò ṣe tìlẹ́bó gàbà lè prendo boko ṣe tìlẹ́bó. Ó yá, gbàdúrà. Gbogbo ọ̀rọ̀ òdì èyí tá a fi rán ayé mi níṣẹ́, ní orúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì, sọ di asán lónìí. Ó yá, níbo ló wà sí ẹ? Àìlì àìlì káìlì pẹ́ẹ́rì sáìrà àìlì kiribo ó ṣàtìrìbò kùtàlíàrà liprendo boko ṣàndìlẹ́bò. Ẹ fi orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ òdì èyí tá a fi rán ayé mi níṣẹ́, ó yá, ó yá, lanu kó gbàdúrà. Olúwa, sọ di asán. Olúwa, sọ di asán. Gbogbo ọ̀rọ̀ òdì tá a fi rán ọmọ mi níṣẹ́, ní orúkọ Jésù, kó bá rọ̀ mọ́ bí pé kó bá rọ̀ kọ̀, ó yá, ó yá, ó yá, lónìí kó di asán, kó di asán ní orúkọ Jésù. Màá yí lè mọ̀ kó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Ask the Lord to destroy that voice. Gbọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ má gbàgbé, mẹ́fà ni, is six. Ẹ̀yin tẹ́ ti ṣe é lórúkọ Jésù, kẹrẹ́ àánú gbà o. Hallelujah. Ẹ jẹ́ ká ṣe gbogbo àná lára àánú gbà, ṣùgbọ́n ó dá láti ṣe láti lè jẹ́ kí ìbùkún wa kó pọ̀ sí i. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíákíá. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíá. Ọwọ́ rẹ̀ dà? Óyá, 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 wí o. Óyá, sọ ọ́. Bàbá mímọ́ o, óyá, dá wọn lóhùn lórí iṣẹ́ wọn o, lórí ẹbí wọn ni. Bàbá Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Ah, èṣù ló ṣe kà o, Olúwa fà mí. Ó yá, ó yá, kò jáde sẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́.
Tọmọ. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé rẹ ni o. Ayọ̀ rẹ kó pọ̀ kó pọ̀ ní ọdún yìí. Óyá óyá, Ọlọ́run kó ṣe é. Kò kàn ìtìjú mọ́ láyé sẹ́. Àìlíà Màsáńdà Yagaba, kò kàn ẹ̀gàn mọ́ láyé bàbá. Bàbá Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bà áìlì sàdá. Èṣù ló ṣe kà ó. Ó lélelelele sàtáyà. Ó yá, gbàdúrà. Olúwa, ó dá mi má bànújẹ́. Ó yá, sọ fún Jésù. Àìlíà àìlíà àṣà àìlíà àìlíà. Jésù, èṣù ló ṣe kà. Olúwa, fàmíyà ọ kíákíá. Ẹnìkan gbàdúrà. Ìkíní, màmá orúkọ yìí, màmá Adéwálé, ọmọ rẹ̀ ń jẹ́ Déwálé, ọmọ ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, ọmọ rẹ̀. Lórúkọ Jésù, àánú kò ṣẹlẹ̀. Mo ṣe wá ń gbọ́ ohùn yẹn, orúkọ yẹn mo gbọ́, ṣùgbọ́n Olúwa, má jẹ́ kí ayé yí ọdún yìí dànù fún mi. Hallelujah. Olúwa, má jẹ́ kí ayé yí ọdún yìí dànù fún mi. Ohun tí mo gbọ́ lẹ́yìn ìgbà tí mo gbọ́ orúkọ yẹn o. Olúwa, má jẹ́ kí ayé yí ọdún yìí 2021 dànù fún mi. Ọdún ayọ̀, ọdún ayọ̀ ló pè é, bẹ́ẹ̀ ni kò rí. Ọdún ìṣelógo mi ni mo pè é, bẹ́ẹ̀ ni kò rí fún mi. Ọdún ìbùkún mi ni, bẹ́ẹ̀ ni kò rí fún mi. Ẹ bí orúkọ Jésù. Ọlọ́run, má fún Sátánì láyè láti yí ọdún yìí dànù fún ìgbà tí Sátánì máa ń ṣe bí bàbá nǹkan. Níbo lọ́lọ́run wà? Ó wà mí tó jókòó sí tó ń wò. Ìgbà tó ń pè pàdé ní ẹ̀gbọ́n òkùnkùn pé àwọn fẹ́ lọ ṣe ọṣẹ́, Ọlọ́run wà bẹ́ẹ̀, ogun ó gbọ́ nǹkan tó ń sọ. Kí ni tó wà dá sí? Àgbà mi à let go, akọ̀ wò, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Ọlọ́run máa jẹ́ kó lọ bẹ́ẹ̀ ńgbà míì. Kò ní jẹ́ kó lọ bẹ́ẹ̀ lórí tiẹ̀, ṣàmì dáadáa. Kò ní jẹ́ kó lọ bẹ́ẹ̀ lórí ọmọ rẹ. Mo ní Ọlọ́run máa ń jẹ́ kó lọ bẹ́ẹ̀. Gbẹ̀mí bá níbo lọ́dọ̀, níbo lójú ẹ wá wà báyìí ló jẹ́ kí lè ṣẹlẹ̀ sí mi, Ọlọ́run o. Ọlọ́run á jẹ́ kó lọ bẹ́ẹ̀ ńgbà míì, á jẹ́ kó lọ. Ṣùgbọ́n ìmúra ìgbà míì ní àdúrà tiẹ̀, your prayer, ó máa ń yí dànù nígbà tí wọn náà bá jókòó jẹ́ pé, ah, ẹni yìí ṣé máa dé ẹ̀yẹ kìíní ìṣẹ̀lẹ̀ tó ṣe bá mi sọ̀rọ̀ tán, tó bá mi sọ̀rọ̀ láàárọ̀, tó bá mi sọ̀rọ̀ lálẹ́, màá jẹ́ kí kìíní lọ bẹ́ẹ̀. Ah, mi jẹ́ kó lọ bẹ́ẹ̀ o. Ó ní, "Can I do this without telling my friend Abraham?" Ǹjẹ́ màá lọ pa Sódómù tí mo sọ mọ̀ pé ẹbí ẹ wà bẹ́ẹ̀? Hello, Ọlọ́run ó mọ̀ pé Lọ́ọ̀tì wà ní Sódómù. Ah, Ọlọ́run sì fẹ́ lọ, ó fẹ́ lọ kánnájó wọn pé ń bunájó yín lónìí ni. Bẹ́ẹ̀ ni pé ṣé màá jẹ́ kí lè lọ bẹ́ẹ̀ láì sọ fún ọ̀rẹ́ mi Abrahamu? Ọlọ́run pé Abrahamu ní ọ̀rẹ́ rẹ̀. When I begin to look at the book, the book of Hebrew, or those of faith, mo rí gbogbo àwọn messed up people lọ́lọ́run kó jọ like us, like this. When I look at the people of faith, Abraham onírọ́, gbogbo tún lọ ìyàwó ẹ̀ tún tì sí nǹkan, Dáfídì apààyàn, Réhábù aṣẹ́wó. The list is Mósè gangan náà apààyàn. That means God love us so much. Ọlọ́run fẹ́ràn wa o. He loves. Go and look the book of Hebrew, kó wá rí tó pé ń bẹ̀, kò sí, kò sẹ́ni tó pé. Báwo ṣe débi tí mo lọ? Ẹ jẹ́ kí n para síbẹ̀. Yes. Ó ní kò, ó ní, "Can I do this without telling my friend Abraham?" Mi jẹ́ kó lọ bẹ́ẹ̀ kí Lọ́ọ̀tì bá wọn kú bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, nínú àánú rẹ, nínú orí ọ̀fẹ́ àti agbára rẹ, gbà mí, nǹkan mi á ṣẹlẹ̀, wá wò pé, ah, báwo lọ́lọ́run ṣe jẹ́ kí ní ìṣẹ̀lẹ̀? Ṣé kò ṣe mọ̀ pé nǹkan báyìí ẹni fẹ́ràn báyìí? Ṣé kò mọ̀ pé nǹkan báyìí tẹ́nìkan ẹni nǹkan kan tó ní rèé, nǹkan tó kù kù rèé? Nǹkan mi á sì ṣẹlẹ̀, gbogbo yẹn á máa question pé, ah, Ọlọ́run dẹ̀ mọ̀ náà pé ẹnì kan tó kù náà nìyẹn. Nǹkan báyìí tó ṣe pé that's the last kìíní. Ah, báwo ló ṣe tó wá ṣẹlẹ̀ o? Báwo ló ṣe tó wá ṣẹlẹ̀ o? Ẹ pe orúkọ Jésù báyìí káwọ́rẹ́ ṣáìdà. Olúwa, má jẹ́ kí ayé yí ọdún yìí dànù fún mi. Mo ti pè lọ́dún rẹ, mo ti pè lọ́dún àṣeyọrí, mo ti pè lọ́dún ìṣelógo tèmi, mo ti pè lọ́dún ìtẹ̀síwájú mi o, mo ti pè lọ́dún ìṣelógo ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa, má gbà, má yànda káyìlì mọ́rìsà, má jò ó lọ bẹ́ẹ̀ ní nana kó tàtàyà ní ìpàdé òkùnkùn. Má jò ó lọ bẹ́ẹ̀ lórí ọmọ mi, lórí iṣẹ́ mi. Ayé, má jò yí ọdún ìdànù fún mi. Ó yá, níbo ló wà? Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára. Àìlì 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 káórí sáìlà àìlì kiriba àìlì káórí pọ́lì sáìlà. Ẹ má jò ó lọ bẹ́ẹ̀, bàbá, kí ayé yí ọdún ìdànù fún mi. Mo ti pè lọ́dún ìṣelógo mi o, mo ti pè lọ́dún ìbùkún mi, mo ti pè lọ́dún àṣeyọrí mi, mo ti pè lọ́dún ẹwà mi. Ó yá, ó yá, ó yá, ó yá, màmá wa, ní orúkọ Jésù. Olúwa, má gbà kí ayé yí ọdún ìdànù fún mi. 2021, ní orúkọ Jésù, ọdún ìṣelógo mi ni. Is the day of year of my fulfilment, year of breakthrough, year of success, year of turnaround, year to overtake, to recover, year to multiply. Olúwa, má jò ó lọ bẹ́ẹ̀, kí ayé yí ọdún ìdànù fún mi. Dìde nú agbára rẹ, dìde nú agbára rẹ, dìde nú agbára rẹ. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ gbèmí níjà, má jẹ́ kí ní ìpinnu òkùnkùn ṣẹ lórí mi. Ọ̀tá ń ro, ọ̀tá ń gbìmọ̀ rẹ̀. Wọ́n wo bí báwo ló ṣe lè dùn, kí làwọn lè ṣe tó máa dùn, báwo wọn ṣe lè gbaṣọ ara rẹ̀ dànù. Ojoojúmọ́ ló máa ń ro ọ̀tá máa ń ro, ọ̀tá ò jókòó, ọ̀tá ò sinmi. Remember, Satan is roaming like a wounded lion, seeking for what to do. Kí mo lè ṣe fún ẹni yìí o? Kí mo lè ṣe fún màmá yìí o? Kí mo lè ṣe fún àǹtí yìí o tó máa dùn dáadáa? Tápẹ́ àwọn Ọlọ́run, ó jẹ́ kíkí ní ìṣẹ̀lẹ̀ sí mi o. Ah, níbo lójú ẹ wà? Ẹlòmíà ní, ah, ó ń ṣe Ọlọ́run mọ́. Mi ò ń ṣe pé ta ló fi wọ́ ló fi jẹ́ nǹkan tí èèyàn fi jẹ́ Ọlọ́run fún ara rẹ̀ ni. Èèyàn kan ló fi jẹ́. Kàkà pé àwọn aláfijẹ́ Ọlọ́run jẹ́ Ọlọ́run, á máa ti yọ ń pò tipẹ́tipẹ́. Ah, kíákíá á ti boot it out. Ìwọ kẹ̀ níbo? Èèyàn ti boot Ọlọ́run out, káyà èèyàn ló fi jẹ́ pé pẹ̀lú bó ṣe wo dẹ̀dẹ̀ wò mí, eléyìí tó dùn mọ́ mi ló tún wá jẹ́ kó ṣe lé báyìí. Ah, ó yá, kó mẹ́. Ṣùgbọ́n kò sí bá bẹ́ẹ̀ ni náà, tálẹ̀ ẹni náà, ta ni ọmọ akórapá níwájú yẹn, ọmọ akó yányán, tálẹ̀ náà níwájú Olúwa Olódùmarè? Kò sẹ́ni tó fi jẹ́. Bó bá ṣe wù ní ó ṣe, tó bá ṣe wù ní ó ṣe, ṣùgbọ́n o lè béèrè fún àánú fún ọ, yóò sì ṣàánú fún ọ. Bó bá ṣe wù ní ó ṣe. Bẹ́ẹ̀ ni nǹkan mìíràn ṣẹlẹ̀, á sọ pé, ah, báwo ló ṣe aláwọ̀ kìíní yìí? Mo gbọ́ nípa arábìnrin kan, nǹkan ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀. Ah, èmi gangan ó ṣe bákan lára mi pé, ah, Ọlọ́run ò bá dẹ̀ bá yí kíní ìdànù. Ah, Ọlọ́run ò bá yí kíní ìdànù. Ṣùgbọ́n ẹ kò yí o. Ṣé kò mọ̀? Ó mọ̀. Do you knows about it? Ó mọ̀. Kò sóhun tó ṣẹ̀yìn Ọlọ́run o, kò sóhun tó ṣẹ̀yìn Ọlọ́run o, kò sí tọ́lọ́run ò lágbára sí. Kò ní jẹ́ kó lọ bẹ́ẹ̀ lórí tiẹ̀. Ṣàmì dáadáa, àmín. Kò ní jẹ́ kó lọ bẹ́ẹ̀ lórí ọmọ rẹ, àmín. Gbogbo ohun tí ayé rò pé àwọn ó ṣe sí ọ, gbogbo ohun tí ayé rò pé àwọn ó ṣe lórí iṣẹ́ rẹ, gbogbo ohun tí ayé ó ṣe sí ọ, sí ilé rẹ, with everything they are planning to do over your life, tàbí gbìmọ̀ pé àwọn ó ṣe fún ọ ní 2021, wọ́n rò fún Pọ́ọ̀lù, àwọn ò ní jẹ, àwọn ò ní mu, àwọn fira wọn sínú àwẹ̀, pé àwọn wọ́n tún fira wọn sínú ègún pé àníṣe ẹni tó bá gbé nǹkan jẹnu Sọ́ọ̀lù yóò dandan kó kú o. Ọlọ́run ò jò lọ bẹ́ẹ̀. Ọlọ́run àníṣe ò lè kú Sọ́ọ̀lù ní èkó, àkókò tí ì tó wà á déwájú Caesar ìlìmà àìlè pọ́ọ̀rì ṣàìdá. Iṣẹ́ sì wà níwájú ẹ̀. Èmi ò nígbà pé lè lọ bẹ́ẹ̀. Ah, níwájú James, James ó jẹ́ ó lọ bẹ́ẹ̀, wọ́n fẹ́ orí rẹ̀ ni. Kò pẹ́ náà tán, Jésù lọ́nà tán, tá wọ́n mú wọn tán, ó jẹ́ ó lọ bẹ́ẹ̀ lórí ayé mi o. Bàbá, ẹ má jẹ́ ó lọ bẹ́ẹ̀. Ohun tí ayé gbìrò, ohun tí ayé pinnu, ohun tí ayé rò fún ayé mi o, ìlì àìlè pọ́ọ̀rì ṣàìdá, ó yẹ dìde fún ìgbèjà mi. Mo kọ̀ ọ́, mo kọ̀ lórí ọmọ, mo kọ̀ lórí iṣẹ́ mi. Ẹ má jẹ́ ó lọ bẹ́ẹ̀. Àìlè káwọ́rì pàwọ́ ṣàìdá. Olúwa má gbà o, Olúwa má gbà o, Olúwa má gbà o. Kí.
Ìpinnu òkùnkùn ṣẹ lórí mi, kí ayọ̀ mi bàjẹ́, ká má yiri èmi dànù. Ó yá, má gbà. Mo bọ́ ọ sọ, mo fọ̀rọ̀ yìí lọ̀ ọ́ ní orúkọ Jésù. Mo fọ̀rọ̀ yìí lọ̀ kó má bàa ṣẹlẹ̀. Mo fi lọ̀ ọ́ kí má bàa rí bí mo fọ̀rọ̀ mi lọ̀ ọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, kí ibi má bàa wọlé tọ̀ mí wá. Mo ké pè ọ́, bàbá, kí má bàa dàgàn kú ní orúkọ Jésù, kí má bàa dàgàn lẹ́. Ó yá, ó yá, ó yá, kí ire mi má bàa fàya. Ó yá, màmá ń bolo wa ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Àìní mọ́nà má sàtà ìlì mẹ́ẹ̀ẹ́dì ó sàkílẹ̀bà ní orúkọ Jésù, ní ìrìn àjò mi o, ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹnìkan, mo gbàdúrà fún ọ. Mo ń wo ilé, mo ń wo ilé wájú mi. Mi mọ̀ bóyá òun kọ́lé ni àbóyá nǹkan kan. Mo ṣáà ń wo ilé yẹn, nice one, bẹ́ẹ̀ pé yẹn parí ilé. Ó ní sọnù, àmín. Ṣàmì dáadáa. Bẹ́ẹ̀ pé yẹn parí ilé, ilé yẹn ó ti parí ẹ̀, bẹ́ẹ̀ pé yẹn complete nǹkan. Ní orúkọ Jésù, ó ní gbáre kí ìwọ sọnù, àmín. Ó ní ní àṣeyọrí kó o di àwátì, àmín. Ire ayé ẹ kó ṣojú ẹ, àmín. Àti jẹun rẹ ní orúkọ Jésù. Mílì àìlì káórì sáìlì káórì pọ́ọ̀rì sáìlà ìlì àìlì káórì pọ́ọ̀rì sírìtàlìà ṣàmìlára ìlì àìlì pọ́ọ̀rì sírìtàlìà. Gbogbo tó rò tó fẹ́ bá ń tó rò jẹ́, ìlì mà àìlì kú sàtàlìà. Gbogbo tó rò, mò ń bọ̀ wí ni o, gbogbo tí ìwọ rò tó fẹ́ bá ohun tí ìwọ rò jẹ́, o ti rò pé wàá jẹ wọn mọ́, o rò pé wàá ṣe àṣeyọrí, o rò pé wàá débi ayọ̀ rẹ. Ohun tó ń rò nìyẹn. Ìlì máa àṣàtàyà pé ọdún yìí ó san. Ohun tí ò wá rò tó wá fẹ́ bà ohun tí ìwọ rò jẹ́ lórí ayé rẹ, lórí ọmọ, lórí iṣẹ́ rẹ, ní gbogbo ọ̀nà sẹ́, ní orúkọ Jésù, ogun ọ̀run kó sọdá sán, àmín. Mi gbọ́ ìlì àìlì káwọ́rì ṣáìdà ìlì náà dàda bàkà sàtẹ́lì kòdóbèké sèkétèlé lè brando boko ṣètìlẹ̀ bọ̀ lè fẹ́rẹ́ kápákàbà níndẹ̀lẹ̀ boko ṣètẹ́lẹ̀ boko bá. Ní orúkọ Jésù, ìrì ayọ̀ ẹ kó bá ọ dalẹ̀, àmín. O ó ní sọ fún Serubábẹ́lì, ó ní ọwọ́ tó bẹ̀rẹ̀ ní ó parí ẹ̀. Ní orúkọ Jésù, ó ti bẹ̀rẹ̀ rẹ̀, wàá jẹ́, àmín. Ó ti dáwọ́lé, wàá parí ẹ̀, àmín. Wàá gbádùn ẹ̀, àmín. Á dùn mọ́ ẹ̀, àmín. Ojú àtẹlẹ́gàn, àmín. Ọ̀tá rẹ yóò mọ̀fọ́, àmín. Ó ti ní bá ti ṣe o, àmín. Ọ̀rọ̀ náà gbégbà, àmín. Ọ̀nà là fún ọ, àmín. Ẹ̀ tó ro kúrò ọ ní orúkọ Jésù, kó tẹ́rí gbé, àmín. Ṣèbí àrígiṣẹ́ gidi, orí ara ẹ̀ ní fi ń gbé. Àìlì màsáìdà kò tọ́ ní ìbàkúṣètè. Ẹni tó gbẹ́ kòtò ní ó jì sí kòtò rẹ̀. Ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run ní àìlì màwọ́ sàtẹ́lì gàbà. Ẹni tó rò ó kàn ọ́, ẹni tó rò lórí ọmọ rẹ̀, ẹni tó rò fún ayé rẹ̀ sẹ́ bó fẹ́ bayọ̀ rẹ̀ jẹ́, ìlì màwọ́ sàtẹ́, bó fẹ́ yiri rẹ̀ dànù, ó yá, ogun ọ̀run kó mu, àmín. Ṣiṣẹ́ ṣiṣẹ́ kó mu, àmú, àmín. Èfún kó mu, àmín. Èdì kó mu, àmín. Ní orúkọ Jésù, kí ìwọ gba ìtúsílẹ̀, àmín. Ọ̀rọ̀ Ọlọ́run pé ó yè tọmọtọmọ. Ọ̀rọ̀ Ọlọ́run pé ò ní kú ikú kan, pé ìwà ayè kó ṣe ọmọ lára, àmín. Pé ẹ̀mí gígùn lòun fi tẹ́ Ọlọ́run, pé òun sì fi ayọ̀ ìgbàlà hàn ọ́ ní orúkọ Jésù, kó jẹ́ ìpín tiẹ̀, àmín. Ojú kò ti ọ̀tá rẹ̀, àmín. Ojú kò ti ọ̀tá rẹ̀, àmín. Ọkọ rẹ̀ ò ní sọnù, àmín. Ṣàmì dáadáa. Ọkọ rẹ̀ ò ní sọnù, àmín. Gbogbo agbá tó lọ fẹ́ wọṣọ opó fún ọ ní orúkọ Jésù, ọ̀run yí dànù, àmín. Gbogbo alágbá tó lọ́wọ́ fẹ́ wọ aṣọ opó fún ọ ní orúkọ Jésù, ọ̀run yí dànù, àmín. Ò ní rí wọ̀, àmín. Ò ní rí wọ̀, àmín. Alágbá tó lọ́wọ́ fẹ́ wọ aṣọ opó fún ìwọ, ìlì àìlì kùsàtà tẹ̀lé bàkàtà kòdóbà kúṣe tẹ́lẹ̀ bòkò tẹ́lẹ̀ yá ṣèdèlè bòkòtò ní orúkọ Jésù, pé òun gbádùn. Ẹni tó ń bínú ẹgbẹ́ àwọn màá ti ń gbádùn báyìí, mò ń bẹ́ wí o. Ìlì àìlì pọ́ọ̀rì sáìlì kìtàlẹ̀ bódà kàtàlì bòkò ṣèdè ìlì bòkò pèrò sọ́tẹ̀lẹ̀ pàkátàkàtàkàtàkàtàkàtà lìprédòkò pàkàpà tó fẹ́ gbóúnjẹ ayọ̀ rẹ sọnù ní orúkọ Jésù, ọ̀run dójútì, àmín. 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 Àìlì ṣáìdà ilé bakasata eli anana makoso tori ebo labaro pototeya leperu bokoto tolebe. Ẹgbà àánú Ọlọ́run. Lẹ́wà lẹ́wà, mi mọ̀ bóyá ọmọ lẹ́wà lẹ́wà, mo ṣàgbọ́ lẹ́wà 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 lẹ́wà. Mi rò pé orúkọ lè ṣe kọ́ lè máa jẹ́ lẹ́wà.
Mú ọkọ ọmọlẹ́wà wá. Ìyanu kò ṣẹlẹ̀. Àmín. Ọwọ́ rẹ ò ní kúrú fún oríire mọ́. Àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ pé orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú, have mercy on me. Olúwa ṣàánú fún mi. Kí ayé mi tọ̀ mí wá. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá o, ire wọlé wáyé. Ó wọlé rẹ wá lórí ọmọ rẹ ni. Káyọ̀ rẹ kó kún dá lẹ́sẹ̀ o. Káyọ̀ kó tọ̀ wá tilétilé. Ire tó ń retí lórí ọmọ rẹ. Ayọ̀ tó fẹ́ gbọ́ lórí ayé rẹ ni. Kò ní dàrú o. Ọbẹ̀ rẹ ò ní kan. Kò ní dàrú o. Ọbẹ̀ rẹ ò ní yí dànù. Ṣé bí pa pásítọ̀ ni? Ó tì rárá, àdúrà ni mo ń gbà fún ọ̀sẹ́. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ó yá, rí ìyanu nínú ọdún yìí. Ṣàmì o. Ó yá, rí ògo lórí ọmọ rẹ ni. Ọlọ́run kó ṣàánú ayé rẹ mò ń wí. Ayé rẹ kó ríre láwùjọ àwọn èèyàn gbogbo. Olúwa kó súre fún ọ sẹ́. Àsúre fún Jákọ́bù ó mọ. Fún Abraham ó mọ. Fún Isaac ó mọ. Ìrè Olúwa kó mọ́ ọ lónìí. Ìrè Olódùmarè kó mọ́ ayé rẹ lónìí o. Kó di ènìyàn ìlì àkàsàkàtà ẹ̀rádàgàgàdà ìlì bòkòsóńdò bòkòsìké nàdà bùrọ̀dọ̀ bẹ̀kẹ́tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Ohunkóhun tó fi ṣiṣẹ́ lórí ayé rẹ kó bàjẹ́. Gbogbo iṣẹ́kíṣẹ́, gbogbo iṣẹ́ òkùnkùn, óyá óyá, óyá óyá o, Olódùmarè kó ṣe ìyanu nínú ayé rẹ o lórí ọmọ. Mo máa ń gbọ́, mo ń gbọ́ nǹkan kan. Ẹ wọ́n máa ní òkú lẹ́lẹ́jà ń tà. Mo ṣe gbọ́ kíní yẹn, ṣùgbọ́n mo gbà wọ́n máa ń tẹja láìfù òòrà níbi tó ti ń ta láìfù ni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn máa ń jáde pé òkú ẹlẹ́jà máa ń ta ó. Ṣùgbọ́n wọ́n ti wá gbàgbé pé èèyàn ríbi tó ti ń ra láìfù wọn tí ó mú sí àwọn ní pẹpẹ súpù. Ọgbẹ́ eléyìí tó ń tí ń jì yẹn ní kán kán pásítọ̀ tí ń yalé pẹpẹ súpù nù. Hallelujah. Lórúkọ Jésù, ọ̀rẹ́ ò ní dòkú. Àmín. Gbogbo iṣẹ́kíṣẹ́ ó ní tí mo fi lọ síbẹ̀ yẹn o. Gbogbo tó bá fi omi ara ṣe nínú ayé rẹ lónìí, gbogbo tó bá fi omi ara ṣe ní ọ̀nà rẹ, ohun tó jáde lára ẹni, ohun tó bá fi ṣe ní orúkọ Jésù, kí Ọlọ́run kó baṣẹ́ ẹ jẹ́. Àmín. Ayé rẹ ò ní dòkú. Àmín. Ọ̀nà rẹ ò ní dòkú. Àmín. Máa mọ̀ pé I was just gbà míì Sátánì máa ń béèrè fún ìgbọràn. Sọ pé lọ mú nǹkan báyìí wá, lọ mú nǹkan báyìí tó bá lè rí lè mú wá. Fún ìgbọràn náà ló kó fẹ́, it just his commitment to it. Ìgbà míì máa ń pè kí báwo ni gbà tó bá ya wọn aláwọn tó yan ẹsẹ̀ lẹ́sẹ̀ tó ṣe sọ kí nìyẹn ṣe. Ṣùgbọ́n also I look at it that is the obedience behind it. Ìgbà míì tí bá ní pé ká gbàdúrà sómi ká ṣe kò yẹ pé omi yẹn náà yóò èèyàn mú omi rí ni ó mú omi rí, èèyàn mú omi rí náà, but Ìgbọ́ràn yẹn, yielding to it is what matters. Ìdáhùn sí ló matter pé lọ mú apá wá. Òkè, jẹ́ kí n wò bóyá ó máa mápá wá. Ó sì mápá dé. Ah, ok, ẹ̀ tó ló mápá wá, nǹkan báyìí ṣẹlẹ̀. Á release ògo. Ó ní ẹni tó bá gba wòlíì gẹ́gẹ́ bí wòlíì á jèrè. So kí ló fẹ́ jèrè? Ọ̀rọ̀ tó sọ jáde ni obedience to the word. Ẹni tó bá gbọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ á rí ìṣẹ́gun. Ẹni bó ṣe so is the spirit behind, there's a spirit behind obedience, yielding our life to things. There's a spirit to it. There's a spirit behind what you yield to. Yes, apá pọ̀ lóríṣiríṣi náà, ẹsẹ̀ pọ̀ lóríṣiríṣi, òṣèré ẹgbẹ́, ṣùgbọ́n when that word release, tí ọ̀rọ̀ yẹn bá ti jáde and you yield to that very thing. What am I saying? That I was just listening to a man that tó pààyàn nítorí ₦20,000. Apá 20, owó tí ò tó ráṣọ ló sì mú orí méjì 20 ìbí kan lá nítorí àmàlà. Kí ni wọ́n ti lọ tó wá ní kí n ra àmàlà kó ń jẹun àmàlà oníjẹkújẹ. Nítorí àmàlà ló sì ń pa àwọn èèyàn. Ẹ̀yin rárá, oúnjẹ fún mi láti oúnjẹ fún mi tá máa jẹ. Ìyẹn ló dẹ̀ wọ́n mọ́ni kejì ẹ̀dá Ọlọ́run bíi tiẹ̀ tó o sì fẹ́, o sì ro lẹ́yìn lẹ́yìn o sì mú àmàlà, o sì ń lò. Bẹ́ẹ̀ pé èèyàn burú, ó ní ọkàn èèyàn burú jáì. Mo wá gbàdúrà fún ọ tọmọtọmọ, ẹ ní bọ́ sọ́wọ́ ayé. Àmín. Ní orúkọ sàmì dáadáa o, ní orúkọ Jésù ti Násárẹ́tì, tọmọtọmọ, tọkọtọkọ, ò ní bọ́ sí ọwọ́ ayé. Àmín. Ní orúkọ Jésù, ò ní bọ́ sí ọwọ́ ayé. Àmín. Mo fẹ́ kó sàmì dáadáa ní káyìlì pórí ṣáìdà lọ́wọ́ agbẹ́ndá ní orúkọ Jésù, lọ́wọ́ ayíre dànù, lọ́wọ́ abanijẹ́, lọ́wọ́ asọ́rídòfo ìlì màkàtà, lọ́wọ́ ìka èèyàn, lọ́wọ́ ọ̀dájú èèyàn, lọ́wọ́ ọ̀dájú èèyàn, ní orúkọ Jésù, ò ní bọ́ sọ́wọ́ ẹ̀. Àmín. Àánú kó ọ yọ. Àmín. Orí ọ̀fẹ́ dájú. Àmín. Àánú kó ọ yọ. Àmín. Orí ọ̀fẹ́ dájú. Àmín. Sọ́wọ́ ayé ò ní bọ́ sí. Sọ́wọ́ ayé náà ọdún yìí ò ní bọ́ sí. Ò ní bọ́ sọ́wọ́ ayé. Ò ní bọ́ sọ́wọ́ ayé. Ò ní bọ́ sọ́wọ́ ayé. Ẹnikẹ́ni tó bá fi ṣe ayé ẹran fún ibi o, ní orúkọ Jésù, kò ní mọ̀nà ẹ. Àmín. Ẹnikẹ́ni tí ọ̀tá fẹ́ fi ṣe ayé rẹ rán, ní orúkọ Jésù, kò ní mọ̀ ọ̀nà ẹ. Àmín. Ayé ò ní ṣì ọ́ mú. Àmín. O mokoli pàṣàtà èlèlélè moko sètèlìà. Orí rẹ ò ní gbà bọ̀dẹ̀. Àmín. Orí rẹ ò ní gbà. Àmín. Orí rẹ kọ̀ lónìí. Àmín. Ayé rẹ kọ̀ lónìí. Àmín. Orí rẹ kọ̀ lónìí. Àmín. Ayé rẹ kọ̀ lónìí. Àmín. K'Olúwa kó fọhùn ọ̀tun jáde. Àmín. Ẹ pe orúkọ Jésù. Nínú ọdún yìí, Olúwa fọhùn ọ̀tun jáde sínú ayé mi. Ohun ọ̀tun. Oh, the voice of a new thing. Olúwa fọhùn ọ̀tun jáde sínú ayé mi nínú ọdún yìí. Níbo ló wà, màmá? Kàyí máa ń sàtáyà gàbàgàyà ṣèdèlìbókòtò kẹyàbà. Mi gbọ́dọ̀ ya gànkú. Mi gbọ́dọ̀ ya àgànkú ní orúkọ Jésù. Ananamakasa katakata. Mi gbọ́dọ̀ gbọ́mọ sí o. Olúwa fọhùn ọ̀tun sínú ayé mi. Ayọ̀ mi ò gbọ́dọ̀ bàjẹ́. Níbo ló wà, màmá? Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa fọhùn ọ̀tun sínú ayé mi. Lánàá kó pe Jésù sẹ́. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Olúwa fọhùn ọ̀tun sínú ayé mi. Gbogbo ohùn kóhùn dákẹ́, gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀ dákẹ́, gbogbo ìṣekíṣe dákẹ́, gbogbo ètekéte dákẹ́. Ẹ pe orúkọ Jésù kí ogun ọ̀run kó fọhùn ọ̀tun sínú ayé rẹ lónìí. Olúwa fọhùn ọ̀tun sórí iṣẹ́ mi lónìí, kí iṣẹ́ mi kó gba ire. Àìlè mà àìlè àìlè ìdí mo kò ṣètìlì gbọ́gá. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa fọhùn ọ̀tun sínú ayé mi, kí ayé mi kó gbójútù ní orúkọ Jésù. Olúwa kó fọhùn ọ̀tun sínú ayé ẹ. Gbogbo ohùn kóhùn èyí tó ń lòdì sí ayé ẹni, ní orúkọ Jésù, ohun tí ayé rẹ gbọ́, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, èyí tó lòdì, kó Olúwa kó fọhùn ọ̀tun sínú ayé rẹ lónìí. Olúwa kó fọhùn ọ̀tun sínú ayé yín lónìí ní orúkọ Jésù. Ogun ọ̀run kó fọhùn ọ̀tun. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Ohun ọ̀tun kó wọnú ayé mi wá. Ohun ọ̀tun kó wọnú iṣẹ́ mi wá ní orúkọ Jésù. Màyílè makasata èlèmọ̀kó tèlèbò ní orúkọ Jésù. Kó Olúwa kó fọhùn ọ̀tun sínú ayé yín. Olúwa kó fọhùn ọ̀tun sínú ayé yín ní orúkọ Jésù.
Kó Olúwa kó fọhùn ọ̀tún sórí iṣẹ́ yín ní orúkọ Jésù. Kó Olúwa kó fọhùn ọ̀tún sínú ọ̀nà yín gbogbo ní orúkọ Jésù. Kó Olúwa kó fọhùn ọ̀tún sínú ayé yín ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Á dára fún yín for that gift. God bless you. Thank you. God bless you. Hallelujah. Kọ́lọ́run kó bùkún yín. Ẹ pé orúkọ Jésù dáadáa àti gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ ṣe tẹ́ kọ́lọ́run kó bùkún yín lórúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí lè mi lé bánu 2021 o, kò gbúdọ̀ tún fò mí ru. Gbogbo àfàkókò ẹni ṣòfò, ó tútù wọ ọdún ọ̀tún lọ, àkókò mi ò gbúdọ̀ tún ṣòfò ní 2021. Kó má bàa kí ọ̀tá bá bàa fi ṣòfò, mo fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. I present this to you. Mo bẹ́ẹ̀ sọ ọ́, má dákẹ́ gbè mí níjà. Olúwa, má dákẹ́ gbè, má dákẹ́ nítorí ọ̀rọ̀ mi, má dákẹ́. Eléyìí táyé ṣe tó. I've suffered enough. I've suffered enough. I've suffered. You know why sometimes God allow it? Because he keep us in check. Ọ̀pọ̀lọpọ̀ kò ní gbàdúrà, àdúrà kékeré ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run fẹ́rẹ̀ pé ah, mo pé ò ní gbàdúrà, mo pé ò ní léwu ìwọ̀kẹ̀ ẹni yìí ti fẹ́ ṣe nǹkan kan. Ok, jẹ́ kí n tiẹ̀ jẹ́ máa wòran tíntínní gbà tó bá ṣe fàyò, ah, Jésù yé ẹ̀hẹ́, mo ní kó dúró bí ọ̀rẹ́ dí. But you don't have to be. But when the love of God consume our heart, tí ìgbọ́ ìfẹ́ Ọlọ́run bá ti kúnnú ọkàn wa, you don't yeah, Ọlọ́run máa dédé let things go gbà mí o. But when the love of God consume our heart, the presence of Him that you want to be at all time, you enjoy it. Ọ̀pọ̀lọpọ̀ ẹja lọ church, oh, church will live by kí gbogbo ilé báyìí náà, ah, kí gbogbo ilé báyìí lè ti pọ̀ jù náà, ah, dàpé ìtara Ọlọ́run, there is no seal of the Lord in him. Ẹ jẹ́ ká pray. Ah, no, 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 ah, àdúrà wo ni ṣàdúrà àgàgà àwọn ọkùnrin, ìyàwó adé ní ẹ jẹ́ gbàdúrà, ẹ gbàdúrà kó tó má gbàdúrà kíákíá náà. Ìyẹn ọkùnrin sáré sọ nǹkan tó fẹ́ sọ, sáré sọ nǹkan tó fẹ́ sọ. And come on, in Jesus' name. It takes a man with the heart of God. Àpè di ajẹ́ ká gbà, ọ̀yà, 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 ìṣòro ọ̀fẹ́ wọn á gbà tiẹ̀, bí wàá kò ń gbà tiẹ̀ ẹ pọ̀ ọkùnrin bẹ̀ ní ọ, Ọlọ́run kó mèsì ọ, máa gbà tiẹ̀. Ṣàmì kíákíá, ṣàmì gbogbo yẹn wo gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń sọ yẹn kò bá mi lára mu, kò ṣókí Jésù lè tó gbogbo yẹn náà. Obìnrin mi náà sì wà, obìnrin mi náà wà, obìnrin àga obìnrin mi, ayé nínú ọkàn rẹ̀, only the worldly thing consume, nothing of God. Obìnrin, ọmọ sọ pé ní ìjọba Ọlọ́run obìnrin ní ìtara, obìnrin ó lè possible kó obìnrin ló máa pọ̀ jù lọ́rùn wọn lọ, torí ọkàn wọn ó ṣípayá kíákíá. Ọkùnrin á sì máa rò lẹ́ẹ̀mẹ́wàá. It takes the one that knows their God, tó mọ Ọlọ́run. Ó take ilé tó mọ Ọlọ́run dáadáa pé nǹkan tó máa wí kíákíá náà, àdúrà yẹn ti ń pọ̀ jù náà, kí ló mìíràn àwẹ̀ báwo Ọlọ́run lè tó gbogbo yẹn náà. Church bá ṣe mo máa ń gbàdúrà tèmi, báwo lẹ ṣe ń gbẹ ṣàlàyé wọn bó ṣe máa ń ṣe tèmi, mo Ọlọ́run ṣe máa ń gbọ́. Ẹ bá ṣàlàyé bọ́lọ́run ṣe máa ń gbọ́, ẹ tètè sọ bọ́lọ́run ṣe máa ń gbọ́ tí ká mọ̀ ká follow. Mo ń bọ́ wí. Hallelujah. Ọlọ́run ó gbọ́ gbogbo ọ̀nà tó dúdú lọ́nà rẹ, ẹ̀jẹ̀ Jésù kó tan ìmọ́lẹ̀ sí. Àmín. Ṣàmìdá ẹni yẹn mò ń gbọ́ wí ni a gbọ́. Ọ̀run kó tan ìmọ́lẹ̀ sí. Àmín. Ojú ò ní tì ọ́, ò ní rẹ́gàn láyé, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù. Ohun tí mo lé títí tí ayé mi ò tí ì bá, ọ̀hún mi lè bá ẹ mú ẹ fi lé mi lọ́wọ́. Kò yẹ kó tiẹ̀ lé mọ́. Ẹ fi ohun tí mo lé títí tí ayé mi ò tí ì bá, ó yẹ gbélé mi lọ́wọ́. Ẹ wọ́n lé ní bọ̀kọ́lọ́run gbélé ọ lọ́wọ́ ni. Mi lé mọ́, Olúwa gbélé mi lọ́wọ́. Ẹ gbà fún mi, ẹ fi lé mi lọ́wọ́ bàbá. Ó jẹ́ ayé ọmọ mi létí tí ọwọ́ rẹ̀ ò tí ì bà. Ẹ̀yin ogun ọ̀run o, ọwọ́ ẹni tó lọ́wọ́ gúngùn, ìwọ tí ń ṣe Jésù tí ọwọ́ rẹ̀ ká, ohun tí mo wá títí mi tí ì rí, ẹ fi fún mi, ẹ mú mi lọ bẹ̀. Ó yá, mi gbọ́dọ̀ dààmú mọ́ ní orúkọ Jésù.
Ohun tí mo lé títí ọwọ́ mi ò tí ì bà á. Bí orúkọ Jésù. Káẹ́lì Masaida. Kàndáìlì Mokoli Pori Sílẹ̀ háì. Ìníẹ́lì Píọ́sítẹ̀tàlì. Orúkọ Jésù. Ọ̀run kò fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá, ó yá, màmá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tí mo lé títí ọmọ ẹ fi fún mi. Mi gbọ́dọ̀ sáré yàmá. Mi gbọ́dọ̀ sáré yàmá. Àìlè mọ̀kó sàtà. Ó yá, pọ̀ orúkọ Jésù dáadáa. Ó gbọ́dọ̀ sáré yàmá. Ó gbọ́dọ̀ dààmú mọ́. Ohun tó wá títí ojú rẹ ò tí ì rí. Ọ̀run gbélé mi lọ́wọ́, ẹ fún mi rí. Ẹ mú lé mi lọ́wọ́. Ẹ mú lé mi lọ́wọ́. Ẹ gbà fún mi. Gbà, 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 gbà. Orúkọ Jésù, kí Ọlọ́run kó gbà. Ó yá, gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Olúwa gbà. Ó yá, ó yá o. Olúwa gbà á o. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbà rèmi o. Olúwa yá, orúkọ Jésù. Olúwa gbà á o. Olúwa gbà rèmi o. Olúwa yá, pé Jésù. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbà èmi o. Olúwa gbà. Tó bá gbé sí, Olúwa gbà. Olúwa gbà á o. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Olúwa gbà pé Jésù. Olúwa gbà á o. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Ayérayé gbà á. Ayérayé gbà á o. Olúwa gbà rèmi o. Olúwa gbà fún mi. Orúkọ Jésù sẹ́, pé Jésù kí n tó gbàdúrà sómi yẹn. Òun kẹ́ ẹ lè dúró, kẹ́ ẹ má bàa sá lọ. Purposely kẹ́ ẹ má bàa túlẹ̀. Wọ́n ti ṣe, wọ́n ti ilé títí lẹ́kìn lọ sùn. Olúwa ṣe Jésù. Ẹ sì máa gbàdúrà sómi. Rántí pé omi yẹn o láti lò léni o. No, kò ṣe dandan kó o lò léni, ṣùgbọ́n o láti lò ní ọ̀sẹ̀ yìí. Bá ṣe ṣe kó o lò lónìí. Omi yìí, mú kó sì fi wẹ̀. Psalm 57, má gbàgbé o, má gbàgbé Psalm 57. Aláboyún yẹn, orí rẹ̀ ò ní burú o. Aláboyún, aláboyún, orí rẹ̀ ò ní burú o. Ọjọ́ ìkúnlẹ̀ rẹ̀ yóò jẹ́ ọjọ́ ayọ̀ fún ọ ni o. Aláboyún yẹn o, that mean that pregnant person, orí rẹ̀ ò ní burú o. Ọjọ́ ìkúnlẹ̀ rẹ̀ yóò jẹ́ ọjọ́ ayọ̀ fún ọ ni o. Aláboyún yẹn o, orí rẹ̀ ò ní burú o. Ọjọ́ ìkúnlẹ̀ rẹ̀ yóò jọjọ́ ayọ̀ fún ọ ni o. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín. Gbogbo àwọn tó bá kóra wọn jọ tọ́wọ́ ọjọ́ ìkúnlẹ̀ rẹ̀ dè ọ́, lórúkọ Jésù, kó tó jọjọ́ yẹn, Olúwa ti rán wọn níṣẹ́. Àìráyè, àìrójú, kọ́lọ́n kó yọ̀ǹda fún wọn kí ìwọ rí ọ̀nà kọjá lọ, kí ayọ̀ rẹ kó sì dé bá ọ dalẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Psalm 57, Psalm 57. Ẹ wo, I open the line for just 10 minutes because of our time, and I open the line tonight again. Remember, don't worry, it's just we still have, today is Wednesday, we have Thursday, we have Friday, and I think last day is the beginning of the week is Sunday, right? Okay. Saturday, so we still can still give time. By God's grace, I'm going to give more than, not today, not today, please. Maybe tomorrow I can give 20 minutes or let's just manage it, 10 minutes. Hallelujah. So you can call. Let me look at my phone. Let me put my phone on vibrate so I can listen. I can hear when you call. Okay, so I can see when you call now. So if you want to give thanksgiving or your testimony, I want you to call. If you are willing to do that, it's okay. If you want to give testimony, thanksgiving, you can call now. Praise the Lord. You can call. Or tí o bá sì sí, ẹ jẹ́ máa gbàdúrà lọ dédé.
Praise the Lord. Okay, ẹnìkan pè. Hallelujah. Ẹ mute other line. Ẹ mute mi bí ẹ ṣe ń gbọ́. Okay, hello.
Hello.
Yes. How are you, sir?
Ẹ káalẹ́ sir.
Ẹ kálẹ́ sir. Ẹ kálẹ́ sir.
Yes, sir. I want to thank God for His grace and mercy for ọdún 2020. When the world sang, there was a putting down. God made 2020 a year of lifting up for me. It was by far my best year. Things that I thought I could not achieve in 2, 3, 4 years, God miraculously brought it my way. And even when the enemy struck, miraculously, God just showed up for me. His mercy saw through the year. And I just want to thank the Almighty God.
Olúwa ṣe.
Hallelujah.
Hallelujah. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe. Wọ́n yìn ìwọ Jésù fún orí ọ̀fẹ́ tó ṣe nínú ayé wọn 2020. Wọ́n sọ pé ìwọ Ọlọ́run bá wọn rìnrìn àjò náà. Ẹni máa Ísírẹ́lì wọ́n á dá gbogbo ọpẹ́ fún ìwọ Jésù. Ẹni máa Ísírẹ́lì gbọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Nínú ayé wọn, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Ògo rẹ̀ jọ̀ọ́ pọ̀ sí fún wọn. Ẹwà rẹ̀ lórúkọ Jésù jọ̀ọ́ pọ̀ sínú ayé wọn. Wọ́n ti fi ọpẹ́ fún wọn Ọlọ́run fún 2020. Wá ṣe 2021 ní ọdún ìṣelógo. Ọpẹ́ yín lórúkọ Jésù kó pọ̀. Ọpẹ́ yín jọ̀ọ́ pọ̀. Ọpẹ́ yín jọ̀ọ́ pọ̀. Ọpẹ́ yín jọ̀ọ́ pọ̀. Ọpẹ́ yín jọ̀ọ́ pọ̀ níwájú Olúwa. Ọpẹ́ yín jọ̀ọ́ pọ̀ ní ọ̀nà gbogbo. Ọpẹ́ yín jọ̀ọ́ pọ̀ lórí ilé yín. Ọpẹ́ yín jọ̀ọ́ pọ̀ nínú iṣẹ́ yín. Ọpẹ́ yín jọ̀ọ́ pọ̀ lórí ilé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ̀rí kí mo dárúkọ ọpẹ́, ọpẹ́, ọpẹ́. Mi nǹkan mọ bí tó bá bí mo bí ó bẹ́yìn jọ ni o. Mo kàn gbọ́ ọpẹ́ yẹmi gbàmí àwọn ẹ̀rọ kí mo dárúkọ ọpẹ́, ọpẹ́. Lórúkọ Jésù, ìyanu yín kò ṣẹlẹ̀. Ògo kó farahàn nínú ayé yín. Jésù kò ṣe ìyanu. Thank you, my Father. Wọ́n á congratulate yín. Ẹ ṣàmísà. Wọ́n á bọ̀ yín lọ́wọ́ fún rere. Wọ́n á congratulate yín. Wọ́n á bọ̀ yín lọ́wọ́ fún rere. Wọ́n á congratulate yín. Wọ́n á bọ̀ yín lọ́wọ́ fún rere. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. God bless you, sir. God bless you, sir. God bless you. Okay, somebody is calling. 10 minutes time me, please. Give me time, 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 10, 10 minutes. Hello.
Hello,
Ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́ sà o. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ àtààbò rẹ̀ lórí èmi àtàwọn ẹbí mi ní 2020.
Yes, ma'am. Jésù ṣeun. Jésù ṣeun.
Bí coronavirus ṣe wà, Olúwa ṣàánú fún mi tọmọtọmọ.
Jésù ṣeun.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀ lóríṣiríṣi. Like tí bá ní kí n máa sọ, ilẹ̀ aṣọ ilẹ̀ á mọ́.
Bẹ́ẹ̀ni.
But mo dúpẹ́ fọ́lọ́run pé bí mo ṣe ń béèrè, ó ń dá mi lóhùn.
Olúwa ṣeun.
Hallelujah.
Hallelujah. Ọlọ́run wọn gbé ọ̀gá, wọn fi ọpẹ́ fún ìwọ Jésù. Ìwọ tó bá ní ṣe adúró tì ní o. Wọ́n dá gbogbo ògo yìí fún Jésù. Gbọ́ ọpẹ́ yìí. Ah, ah. Olúwa gbọ́ ọpẹ́ yìí. Olúwa gbà yìí. Olúwa gbọ́ ọpẹ́ yìí. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí. Gbogbo ohun tó rújú, kọ́lọ́run kó tan ìmọ́lẹ̀ sí ọ̀nà yín gbogbo.
Àmín.
Gbogbo ohun tó rújú, tó rújú, tó rújú, Jésù kó tutù, kó tutù, kó tutù, kó tutù. Wọ́n ti fọpẹ́ fún ọ, bá mi ṣe léè fún wọn. Gbogbo ohun tó rújú, lórúkọ Jésù, bá mi ṣe fún wọn, bá mi ṣe fún wọn. Kó tó, kó tó dáadáa, tó dáadáa, tó dáadáa, tó dáadáa, tó dáadáa, tó dáadáa. Wọ́n ti fọpẹ́ fún ọ. Jésù gbọ́ ọpẹ́ yìí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. God bless you, ma. God bless you. God bless you, ma. Hello, hello, hello.
Hello, sir.
Yes, ma. Yes, ma.
Hello, sir.
Yes, ma. Ẹ kálẹ́ ma.
Yeah, I just want to thank God for what the Lord has done in my life, the life of my children and my husband. Pẹ̀lú pé gbogbo ọdún 2020 yẹn pé ó le, mo dúpẹ́ fọ́lọ́run ó dáàbò rẹ̀ bò mí tilétilé. Ọlọ́run relocate wa, ibi ò ṣẹlẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé pẹ̀lú gbogbo coronavirus yẹn náà, àwọn ọmọ mi ò ṣàìsàn, mi ò ṣàìsàn, ọkọ mi ò ṣàìsàn. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. In Jesus' name. Amen.
Ọlọ́run wọn gbé ọ̀gá Jésù fún ńlá tó ṣe nínú ayé wọn, fún ìpamọ́ yìí, Jésù fún ààbò, fún ìlàjà 2020, fún ìfẹsẹ̀tẹ̀ 2021, fún ìrètí ń kanlẹ̀kùn tí yóò wọlé.
Fún ire tó ń kanlẹ̀kùn tí ó wọlé. Fún ire tó ti ń kanlẹ̀kùn tí ó wọlé, tí ó sì farahàn nínú ayé arábìnrin yìí. Jésù, gba ọpẹ́. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbà yín. Fún ohun gbogbo, fún àkọ́kọ́ ire, àkọ́kọ́ àkọ́kọ́ ire láyé, fún ohun ńlá tí ó farahàn. Jésù, gba ọpẹ́ yìí. Fún àkọ́kọ́ àkọ́kọ́ ohun ẹni, fún ire tí ó farahàn. Jésù, gba ọpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. Jésù ṣe. Hello. How many minutes left, please? Hello.
Hello, sir.
Ẹ kálẹ́ ma.
Ẹ sà o.
Yes, ma.
Ẹ kú sí Olúwa.
Olúwa ló kú iṣẹ́.
Olúwa ṣagbára dọ̀tun.
Àmín Jésù.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè nítorí pé ó ṣe ohun ọ̀tun. Ó ṣe ohun ńláńlá nínú ayé mi àtọmọ àtọkọ.
Jésù ṣe.
Jésù ṣe, mo rẹ̀ dúpẹ́ lórí ọmọ mi. Pé Ọlọ́run bá mi sọ láyọ̀ àtàlàáfíà, ó rò rí sọ rí. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà náà àlàyé máa ṣagbára yín dọ̀tun.
Jésù ṣe. Àmín Jésù. Ọlọ́run wa gbé ọ̀gá wọn yàn ọ́. Wọ́n fi ògo fún ìwọ Jésù fún ipò lóyún àti fún ipò bímọ lórí ọmọ wọn, fún ayọ̀ màmá yìí tí ó pọ̀, fún ayọ̀ wọn tí ó di púpọ̀ nínú ayé wọn. Ibi tó ti sọ pé wọn lè dé láyé pé ó mú wọn débẹ̀, á tún mú wọn ju bẹ́ẹ̀ lọ.
Àmín Jésù.
Ibi tó rò pé ẹ lè dé láyé, ọ̀run ògùn ọ̀run mú yín débẹ̀, yóò sì mú yín ju bẹ́ẹ̀ lọ.
Jésù.
Ẹ sì gbádùn ẹ̀ láyé o.
Àmín Jésù.
Wọ́n tó rò pé ẹ lè jẹ́ nǹkan kan. Jésù alẹ́ pé oore yóò bá yín dalẹ̀.
Àmín Jésù.
Inú yín á dùn, ọkàn yín sì balẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí o.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bàbá mi, hallelujah méje.
Hallelujah, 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 hallelujah.
Lókè ọ̀run iṣẹ́ yín máa tẹ̀síwájú.
Àmín Jésù, àmín Jésù. God bless you, ma. Ẹ ṣé, ma. Yes. Hello. Hello. Hello.
Hello, sir. Ẹ káalẹ́, sir.
Ẹ kálẹ́ ma o.
Yes, sir. Hello, ẹ káalẹ́, sir.
Yes, ma. Yes, ma. Ẹ mi sọ̀rọ̀.
Yes, mo fẹ́ dúpẹ́ Olúwa ní kí n jẹun tó mo ti dúpẹ́ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀. Mo wá gbàgbé léyìí lórí iṣẹ́ mi ni. Ọdún tó last year, ó terrible. Hatred yẹn ó pọ̀ jù torí pé ipò tí Ọlọ́run fi mí sí. Èmi ní ẹni bí èèyàn àkọ́kọ́, like èèyàn dúdú tó wà ní position mi. So ogun yẹn le, ṣùgbọ́n I pray last year, pastor wa dẹ̀ ṣe prayer of agreement. Olúwa ti bá mi ṣe ogun náà, gbogbo àwọn tó dìtẹ̀ mọ́ mi, Olúwa ti yọ wọ́n kúrò lẹ́yọ kọ̀ọ̀kan, kò tẹ̀ wá sí ọ̀kọ̀ọ̀kan tó jẹ́ ọ̀gá lé mi lórí mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa sọ látàná pé kí n dúró ọpẹ́ yẹn torí nǹkan tó wá ṣe fún mi ó pọ̀ ní tí mò ń sọ yìí. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan. Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kò sígbà tá a pè ní pásítọ̀ tẹ́ ẹ̀ dáhùn. I'm so grateful for the Spirit of God in your life, the ability and everything. I just thank God for your life, sir.
Olúwa Olúwa
Thank you, sir. Olúwa gbọ́ àdúrà o. Ẹ tún wá sọ nǹkan ní June pé ìrìn àjò ìyanu wà wájú mi àti pé Olúwa yóò fún mi ní òjò ọ̀tun. Olúwa ti bẹ̀rẹ̀ torí gbogbo ohun tí mo bẹ̀rẹ̀ ní lọ́wọ́ Ọlọ́run láti ẹ̀wọ̀n ní pé Olúwa fún mi ní everything new. Ohun gbogbo tuntun tuntun, Ọlọ́run dẹ̀ ti bẹ̀rẹ̀ ẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan. Mi ìfẹ́ jẹ́ abáramóore jẹ. That's why I'm here tonight to return all the glory back to him, the helper of the helpless. So ọpẹ́ mi nìyí, sir.
Amen. Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe nínú ayé wọn. Wọ́n dá gbogbo ògo fún ọ pé ìwọ ni Ọlọ́run. Ìwọ ni abániṣe, ìwọ la dúró tiẹ̀ ní, ìwọ la gbọ́ tiẹ̀ ní, àfiré fún ayé ẹni, àfògo fún ayé ẹni, àfẹwà fún ayé ẹni. Ìwọ ló dúró ti arábìnrin yìí. Ìwọ níbi ààbò wọn, níbi àpáta, ìwọ ni odi, odi, odi ìsádi. Jésù, wọ́n fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run. Ai àṣàìdá. Jésù, wọ́n gbé ọ̀gá. Ẹni máa Ísírẹ́lì gbọ́ ọpẹ́, Olúwa gbà yín. Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbà yín.
Àmín Kristi.
Ọ̀pá ìrìnnà àṣẹ ìyè ní orúkọ Jésù. Ó yá, kọ́lọ́run kó fi lé yín lọ́wọ́.
Àmín Jésù.
Gbogbo ibi tẹ́ bá nà sí, ilẹ̀kùn kó ṣí.
Àmín
Oore ọ̀fẹ́ kó dájú.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah. God bless you, ma.
Hallelujah.
God bless you, ma. Yes. How many minutes left, please? How many minutes? Mélòó ló kù ta ni? Don't worry, we still have more time. And by God's grace, when we do the prayer of agreement this year, I'm not going to do it on Zoom. It only be those that want to do the prayer of agreement will come on the Zoom line. So they will not hold anyone. So when I do it, it's going to be on Zoom. So do I know that those that are there, they are for prayer of agreement as we going on in this fasting and prayer. So it's not going to be on Facebook or YouTube. So I can able to also talk, have a little moment with you when we're going to do the prayer of agreement this year. 1 minute left, okay? 1 minute, okay. 1 minute for one person. Hallelujah. Hello? Hello? So that's how we're going to do it. Yes, ma'am. Yes, ma'am.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Yes, sà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè.
Yes, ma'am. À ń gbọ́.
Fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé mi ní December ta lò tán ẹ̀ mọ́ January. Canada ni mo ti ń pè.
Okay, ma.
Ọjọ́ kan wà tá à ń gbàdúrà pé ní pé Ọlọ́run máa fi ìwé ìgbélùú wa lé wa lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ní January yìí, because mo wá seek fún asylum nílùú ìyẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nínú àwọn program yẹn tí mò ń join, Ọlọ́run gbọ́ àdúrà mi, wọ́n ti accept mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè.
Jésù ṣe. Jésù ṣe.
Ògo fún orúkọ Ọlọ́run.
Jésù ṣe. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ṣe. Ok, wọ́n dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé wọn. Ó sọ náà ọ̀rọ̀ rẹ pé ibi tá a bá fẹsẹ̀ tẹ̀ pé wàá gbà ní ìní fún wa. A rẹ pé o ti gba orílẹ̀-èdè yẹn fún wọn ní ìní. Péré bẹ̀ àtayọ̀ bẹ̀ wá kó lé wọn lọ́wọ́. A dúpẹ́ fún ayọ̀ bẹ̀ àti ìbùkún bẹ̀ ní títí wọn. Àṣeyọrí orílẹ̀-èdè yẹn tiẹ̀ títí wọn ní. Ire láti pọ̀ sí ní gbogbo ọ̀nà, ire tí wọ́n ní. Ìbùkún, ire tí wọ́n ní ní orílẹ̀-èdè yẹn, ayọ̀ bẹ̀, ire tí wọ́n ní. Jésù gba ọpẹ́, Olúwa gbà yín, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Ire Ọlọ́run kó pọ̀ sí fún yín o. Ire Ọlọ́run kó pọ̀ sí gbogbo ọ̀nà. Ire Ọlọ́run kó pọ̀ ní gbogbo ọ̀nà yín. Kẹ́ ẹ rí ògo rẹ̀, kẹ́ ẹ sì rí ẹwà rẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you. Àmín Jésù, àmín Jésù, àmín Jésù. Hallelujah. Praise the Lord. That's it. That's it for today. That's it for today. That's it. 1 minute too. I've said 10 minutes. Let me let you. Don't worry. Tonight, tonight, tonight again. Tonight. Ẹ má worry. Mo ti ń pè láti join. There's one sister that I know that you have been calling all this while. By God's grace, I promise I'll call you back by myself. Hallelujah. But tonight, let's just finish. I want you to get your water. Let me pray upon that water. Let me pray upon that water. Psalm 57. Psalm, no more, no more call anymore. No more call. No more call anymore. It's 10 minutes, 10 minutes over. Only 10 minutes over. No more call. I will put more time to it, please. I'm very sorry. Psalm 57. Psalm 57. Psalm 57. I want you to pray and read. Use that water this week, once a week. Next week, we're going to pray again. And also that, and for those that are believing God for their paper, let them come. Mọ̀ pé Ọlọ́run tó nílẹ̀, òun ló fẹ́ fáwọn èèyàn níwèé, Ọlọ́run ló níwèé. Psalm 57 told us, "Be merciful unto me, O Lord God. Be merciful unto me, for my soul trusts in thee, trusted in thee. Yea, in the shadow of thy wings I will make my refuge until this calamity be overpassed." You see, I will cry unto God Most High, unto God that performeth all things for me. I will cry to the one that performeth all things for me. He shall send from heaven. In this prayer, God will send from heaven to save me from the reproach of him that could swallow me up. Ọlọ́run yóò rán ìrànlọ́wọ́ láti ọ̀run wá fún ẹni tó yẹ kó gbé ayé rẹ mì. Ṣàmín dáadáa. Àmín. Sílá. God shall send forth his mercy and his truth. Olúwa yóò rán àánú rẹ̀ àti òótọ́ rẹ̀. My soul is among the lions, and I will lie even among them that are set on fire, even the sons of men, those that teased As spear and arrow, their tongue sharp as sword. Be thou exalted, O God, above the heavens. Let the glory be above all the earth. They have prepared a net for my step. My soul is bound down. They have dig a pit before me into the midst whereof they fall themselves. Selah. Gbogbo àwọn tó gbẹ́ kòtò fún ọ, Olúwa sọ pé wọ́n jì síbẹ̀ tó wọ́n gbẹ́ kòtò. Gbogbo ọ̀tá rẹ tó gbẹ́ kòtò, wọ́n á ṣubú síbẹ̀. Àmín. Ìwọ aláboyún yìí, káìlì mo ṣáà ń tẹnu mọ́. Ilé àmà káìlì pọ̀ ṣàìlì ulẹ̀ kálíbà. Gbogbo àwọn tó gbẹ́ kòtò, àwọn ẹnikẹ́ni ilé, gbogbo àwọn tó bá gbẹ́ kòtò, gbogbo àwọn obìnrin tó bá kó wọn jọ, tó kóra wọn tó lòdì sí ayé rẹ lónìí, wọ́n á ṣubú. Àmín. Wọ́n á ṣubú. Àmín. Wọ́n á ṣubú. Àmín. My heart is fixed, O God. My heart is fixed. I will sing and give praise. Awake, my glory, awake the summaries and ham, and myself awake early. I will praise thee, O Lord, among the people. That's what we are doing. That's why I say we should give testimony. I will praise thee among people. You don't hold the things of God inside of you. Lórí Ọlọ́run yẹn kì í jù sínú ẹ̀. Ó fún ọ lóore to be a testifier. Ọlọ́run fún ẹ lóore yẹn, kò fún ẹnìkan nìkan kan kò gbé. Ah, Olúwa gbé fún mi, ó ní kí n gbé. Olúwa ṣe mí lógo, ó wá gbé fún mi nínú ọkàn mi nìkan. Kí ni jẹ́ bẹ́ẹ̀? I will praise thee, O Lord, among the people. Oore òtóre lèèyàn ń gbé pamọ́, ẹ má jẹ́ mọ̀ kò tóore ni. And I will sing unto thee among the nation. Máa sọ ní gbogbo àgbáyé o. For the mercy is great unto heavens and thy truth unto the cloud. Be thou exalted, di gbígbéga, O God, above the heavens. Let the glory be above the earth. Olúwa, mo ya omi ìsímá, mo rọ̀ sọ̀rọ̀ àṣẹ rẹ sínú omi yìí. Agbára ọ̀rẹ́ kó wọnú omi yẹn lọ. Àmín. Ní orúkọ Jésù, gbogbo ẹni tó gbómi sókè níwájú Olúwa, ìwọ Ọlọ́run tó rán mi níṣẹ́ o, ní orúkọ Jésù, ó yá mí sí. Àmín. The breath of life, agbára ìyè, agbára tí ń lékún dànù, tí ń lé àrùn dànù, ní orúkọ Jésù, kó wọnú omi yẹn lọ. Àmín. Ní orúkọ Jésù, gbogbo àmì kámì kó parẹ́. Àmín. Ìwọ Olúwa, ìwọ Ọlọ́run Ísírẹ́lì, gbà mí, èèyàn mọ nǹkan tó fẹ́ ṣe, èmi ò mọ tó fẹ́ ṣe o, ṣùgbọ́n a gbàgbọ́, a sì tẹ̀lé ọ̀rọ̀ rẹ. A gbómi sókè ní orúkọ Jésù, kó lé ikú jìnnà, kó lé àrùn jìnnà, kó lé àìsàn jìnnà. Ní orúkọ Jésù, kó mú ọwọ́ ọ̀tá kúrò, kí àánú kó dájú, kí ẹ rí orí ọ̀fẹ́ gbà, ògo Olúwa kó bú jáde, ẹwọ Olúwa kó fa. Let the hand of Lord be upon this water. Gbogbo ọkàn tó lò ó ní kàtá yàgà, ẹ rí ìyanu, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run yóò rọrọ ìsinmi, agbára jíǹde kó wọnú òróró yìí lọ. He said, "But the anointing yokes are broken." Let the power of God touch this oil. Ọlọ́run, òróró yìí, jẹ́ kó mú ìwòsàn wá, jẹ́ kó mú agbára ńlá wá. Gbogbo ọkàn tó bá ti lò ó lórúkọ Jésù kan bá ìyanu pàdé, ojú òní tì í. Jésù Olúwa wa. Àmín, àmín. Omi kó gbàgbára, àṣẹ ìwòsàn kó wọnú ayé rẹ, kó dàpọ̀ mú ẹ̀jẹ̀ tiẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristu Olúwa. Mo gbàdúrà fún gbogbo ẹni tó ń wọ́mọ. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, ó yá, ṣí wọn nínú. Let their womb open. Everyone trusting you for the fruit of the womb, I pray, let their womb open. Inú yín kó ṣí fún ọmọ, inú yín kó ṣí fún ọmọ, kí ẹ̀rọ ọmọ gbẹ́jọ́ ò ní yàgàn. Gbogbo májẹ̀mú àgàn, gbogbo ọ̀rọ̀ àgàn, ó dópin lónìí o. Gbogbo ọ̀rọ̀ ìdádúró, ó dópin. Mo dónú àṣẹ Ọlọ́run, mo dónú àṣẹ tó sọ pé kí n máa lọ, nú àṣẹ tó ní kí n sọ bóun ṣe wí fún mi. Ní orúkọ Jésù, gbogbo èèyàn tí ń bẹ lágbẹ́ ìgbèkùn ọ̀tá, ó yẹ gba ìtúsílẹ̀. Àmín. Jésù ló sọ bẹ́ẹ̀. Mo ní Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè ló sọ bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, mo ní Jésù ló wí bẹ́ẹ̀. Ẹ gba ìtúsílẹ̀. Àmín. Ó yẹ ẹ mọ ìtúsílẹ̀. Àmín. Olúwa tú yín sílẹ̀. Àmín. Ìdè ìgbèkùn yẹn já. Àmín. Ṣàmì dáadáa. Ìdè ọ̀tá yẹn já. Àmín. Ó dẹni ìdáláre. Àmín. Ó dẹni ìṣelógo. Àmín. Ọ̀rọ̀ Olúwa tọ̀ wá. Àmín. Gbogbo lágbára tó lanú lẹ̀, ní orúkọ Jésù, Olúwa fi ìtìjú á ẹnu wọn. Àmín. Gbogbo èèyàn ìkà tó la ẹnu lẹ̀ lórí ayé ẹ̀ ní gàbàwò ṣàtà, Olúwa fi ìtìjú há ẹnu wọn. Àmín. Ẹnikẹ́ni tó bá la ẹnu lẹ̀ ní orúkọ Jésù, gòdágàgà sádàgàdà kètèlì kàbàkàbọ̀, mo ní kí Olúwa kó fi ìtìjú kó fi há ẹnu wọn. Àmín. Kí ó fi ògo fún ìwọ. Àmín. O k'Olúwa kó daṣọ àṣírí bò. Àmín. Ohun tó béèrè, k'Olúwa kó fi dẹ́ ẹ lálọ́. Àmín. Ṣàmín dáadáa. Oore ọ̀fẹ́ kan nìyẹn o. Ohun tó béèrè fún níbi àyè ńlá, níbi tí àṣírí á ti bò, ohun tó béèrè, àmì ìdẹ̀ béèrè fún kínní, Olúwa dẹ̀ fún mi. Oore ọ̀fẹ́ yẹn kó dájú fún ọ. Ṣàmín dáadáa. Ah, tó bá lè fi àmín yẹn nígbà méje. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ohun tó ò béèrè fún, ò béèrè fún, ṣùgbọ́n ohun ayọ̀ k'Olúwa fi dẹ́ ọ lọ́lá, k'Ọlọ́run kó fi dá ọ lọ́lá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú by God's grace ní alẹ́ yìí by 12:30, 12:31, 12. I just say 12:30. Sometimes I set up sometimes, so I say around 1, so for us to do around that time. And I know the Lord your God will do great things. Write your request down, and by God's grace, use this water this week. If you can possibly use it today, but this week, another one next week again, once a week. And I know the Lord will in this time of this prayer and Psalm 57. And I know the Lord Jehovah God will do great things for us in Jesus' name. Olúwa yóò ṣàánú fún wa, a sì ra àánú gbà, ojú òní tiwa, a nígbàgbà ní àdúrà, a sì ní Olúwa lásán, a rí Olúwa gẹ́gẹ́ bó ti ṣèlérí, bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Olúwa wa, àmín. Say financial breakthrough. Sọ pé financial breakthrough. Olúwa yóò fún mi. Sọ bẹ́ẹ̀. Financial breakthrough. Ìbùkún owó, ìbùkún owó, Olúwa yóò fún mi. Sọ bẹ́ẹ̀. Ìbùkún owó, Olúwa yóò fún ọ. Olúwa yóò fún ọ. Ìbọn ló ó ní Ọlọ́run that have power to get wealth. Ìbùkún owó, Olúwa yóò fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Olúwa yóò bò ọ́ láṣìírí. Olúwa yóò bò ọ́ láṣìírí. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Àmín, àmín. Ó ní nǹkan tí mò ń gbọ́. Àmín, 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 àmín. Kò sọ ọmọ tí ò lè gbàdúrà fún, àtọmọ àkọ́kọ́ rẹ̀, àti ọmọ àkọ́kọ́, the first born. Àmín, àmín, àmín. Àti gbogbo ọmọ. Àmín, àmín. Oore ọ̀fẹ́ kó dájú. Àmín, àmín. Ọmọ àkọ́kọ́ rẹ̀. Àmín, àmín. Oore ọ̀fẹ́ kó dájú. Àmín, àmín. Ìbùkún Ọlọ́run kó jẹ́jẹ́. Àmín, àmín. Bẹ́ẹ̀ ló sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you in tonight. God bless you. Bye bye. And also, I told you, download Showers of Blessing. When you come to sometimes, I probably say Showers of Blessing and phone alone. That then sometimes in the afternoon, I told you not only me that are going to come to this prayer to do this. So please download that so they can use what they will use to come to us. Probably don't be all Facebook, YouTube, probably the Showers of Blessing and the phone line. So let's download it. I'll let us know if that's be the case. God bless you. Bye bye. See you tonight at 12:30 to 1. God bless you. Bye bye. I wake from that time between 12:30 to 1. God bless you. Bye bye. Olúwa ti gbọ́ o, Olúwa ti gbà o. Olúwa ti gbọ́ àdúrà tí mo gbà.